Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ro nǹkan kan bí ṣe ń drive ni mo tan GPS mi, mi mọ ibi tí mò ń lọ, but mo mọ̀ tí n bá ti wọ freeway. So mo wá pa á nígbà tí mo wọ freeway torí mo ti lo tán fún nǹkan tí mi mọ̀. So mo kàn wá ronú sí pé sometimes that's how we are like to some people. We are like GPS. They will use you until wọn ò ní ìdólúwẹ̀ mọ́, wọ́n á discard you. So mo kàn ní kí n sọ̀rọ̀ díẹ̀ lé lórí ni. A lot of times, a máa ń nira wa lára láti ṣe nǹkan fáwọn èèyàn, and sometimes because ó difficult fún wa láti mọ ẹni tó really genuinely love us or àwọn tó fẹ́ use wa. But a lot of people tó yẹ pé wọ́n ní ẹsẹ̀ gìrì nílé àjọfẹ́, àjọfẹ́ kú tán kò réèyàn kan. When you are nice to people, when you are good to people, when you are generous to people, kì í ṣe pé wọ́n like ẹ, wọ́n like nǹkan tó ń rí gbà lọ́wọ́ ẹ ni. So mo kàn ronú débẹ̀, sometimes we are just GPS. So a lot of times it's not going to be okay kí èèyàn máa sọ fáwọn èèyàn pé don't be nice to people. Be nice to people, but a lot of times watch people's actions, not the words. And tó bá ní problem, tí àwọn èèyàn bá fi ẹ́ sílẹ̀, kó mọ̀ pé those people are not for you. Kì í ṣe pé ìgbà tí nǹkan bá ti ń dùn, tí wọ́n ń rí pọ́nlá, tí wọ́n ń rí jẹ, ni wọ́n jẹ́ ọ̀rẹ́ ẹ̀. When you have a bit of difficulty, Ọlọ́run má jẹ́ ká ní difficulty, that's how you know who is who. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa. But 2024 ní àwa yẹ ká yára wa ní brain. We cannot pour from empty cup. Ìyẹn ò sọ pé àní ṣoore o, but a má jẹ́ ká ṣoore tó máa pa wá lára. Ẹ má jẹ́ ká ṣoore tó yẹ pé a máa kábàámọ̀ nídìí ẹ̀. Ọlọ́run jẹ́ ká ṣoore tá a máa kábàámọ̀ nídìí ẹ̀. Ẹ ká tọ́jú ara wa. Ẹ ká ṣe àyẹ̀wò tó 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 tọ́ tó dẹ̀ pé sí ara wa. Ká jẹun tó da sẹ́nu ara wa. Ká má ṣàwọn sí ara wa, because sometimes we tend to give people things. Wọ́n á bèrè owó àá fún wọn. Tá a bá fẹ́ ra nǹkan, a máa wò ó pé no, spend that money on yourself, because a lot of people wọ́n ní GPS bíi mẹ́ta mẹ́rin tó ń lò, tó yẹ pé tí wò bá ṣe lónìí, ẹlòmíì á ṣe. It's just advice fún yín, fún èmi náà. Ẹ ká tọ́jú ara wa, ká dẹ̀ wà contented pẹ̀lú nǹkan tá a ní, ká má wo aago alágo ṣiṣẹ́. Then ká tún má wò pé kí ló fẹ́ sọ. Ó pẹ̀lú problem tá a ní, kí ló fẹ́ sọ. Nǹkan tó bá wo olúkálùkù ni kò fẹnu ẹ̀ sọ, as long tó bá mọ̀ pé nǹkan tó ń ṣe ó tẹ́ Ọlọ́run ọba lọ́rùn, ó tẹ́ ẹ lọ́rùn. You are not stepping on anybody's toes. Ẹ jẹ́ kó sọ nǹkan tó bá fẹ́ sọ, because ó ṣe o, wọ́n máa sọ̀rọ̀. Ó ṣe, wọ́n máa sọ̀rọ̀. Bóyá ká ṣe nǹkan tó yẹ pé tá a bá sùn lálẹ́, ó tẹ́ Ọlọ́run ọba wa lọ́rùn pé at least a ní good conscience pé nǹkan tá a ṣe lónìí, àfipọ̀ mọ́ ará ẹlòmíì lára, àfẹnubá tọmọ làkejì wa jẹ́. Tí àwọn bá ràn lọ́wọ́ wá fún wa, ẹ jẹ́ ká ṣe, but ẹ má jẹ́ ká ṣe at our own detrimental. Ẹ má jẹ́ ká ṣe, ẹ má jẹ́ kí a jẹ́ káwọn èèyàn máa withdraw more from our life than depositing in our life lọ. Ká tọ́jú ìyàwó, ká tọ́jú ọkọ wa, ká tọ́jú àwọn ọmọ wa. Kì í ṣe gbogbo ẹbí náà la lè tọ́jú tán. Ìwọ̀nba tá a bá lè lágbára láti tọ́jú, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Àwọn ọ̀rẹ́ náà, kì í ṣe gbogbo ọ̀rẹ́ la lè tọ́jú, because nǹkan tí mo mọ̀ ní ayé yìí ni pé ẹni tó bá ní fẹ́ràn yàn, kò sí nǹkan tó lè ṣe fún o. Ò bá gé orí ẹ sórí platter kó gbélé lọ́wọ́ báyìí, tó bá ní fẹ́ràn ẹ, wọn ò ní fẹ́ràn ẹ. Bí ọ̀rọ̀ táwọn kan máa ń sọ, wọ́n ní kó fi ẹ̀yìn rìn lọ sí ìlú Ìsẹ́yìn, ẹ tó bá máa yìn ẹ́, á yìn ẹ́, tó ní yìn ẹ́, kò ní yìn ẹ́. Ibi tí mo wà ní 2024 nìyẹn. Màá tọ́jú ara mi. And sometimes when we don't open doors to drama, drama ò ní wọlé wá bá wa. Tí àwọn èèyàn bá pè wá, tá a bá mọ̀ pé oní drama ni wọ́n, they always negative, a lè máa wo aago yẹn. Voicemail wà nínú aago. A sọ fún wọn pé Ẹni tí ò ń pè yìí kò sí nílé, pè padà. Ẹ jẹ́ kó pè wá padà, kó fi ohùn sílẹ̀. Tí a bá mọ̀ pé onítọ̀hún yìí oníkòbókòbó ni, ẹ má jẹ́ ká gbé aago wọn. Tó bá jẹ́ pé a mọ̀ pé onítọ̀hún yìí aninilára èèyàn ni, ẹ má jẹ́ ká gbé aago wọn. Ẹ jẹ́ ká kọjú mọ́rọ̀ ara wa. Ọkùnrin Naija, especially Nigerian men, ẹ tọ́jú ìyàwó yín. Torí òní kọ́ o, torí ọ̀la ni. Ìyàwó, ẹ jẹ́ ká tọ́jú ọkọ wa, ká tọ́jú àwọn ọmọ wa, ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀, ká má máa kanra mọ́ wọn, ká má dẹ̀ má fi àwọn ọmọ wa wé ọmọ ẹlòmíì. Ìka kò dọ́gba. Ọlọ́run á ṣe ètò olúkálùkù fún ọ. Ọdún yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa. A ní fara wa ṣe wátì o, a ní fara wa ṣe àwátì, torí ìgbà míì Yorùbá máa ń kọ́ mi lẹ́nu. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. Don't let us open doors to drama. Ẹni tó bá máa ní wá lára, ẹ jẹ́ ká shut wọn off. Ìyẹn ò sọ pé ká má help èèyàn, but we can help people from afar. Kì í dandan pé kó máa pè wá. A lè send owó through èèyàn kan sí èèyàn kan, wọ́n máa rí gbà. Because a lot of people tó bá fún lówó náà, wọn kò ní dúpẹ́ náà. Thumbs up ló máa ṣe fún ẹ, which is okay. Ẹ sì ràn yàn lọ́wọ́, but má pa ara ẹ lára láti ràn yàn lọ́wọ́. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.